Adájọ́ ní kí wọ́n lọ́ọ́ yẹgi fún fọ̀gànàìsà nítorí ẹgbẹ̀rún 67 náírà tó jí. Lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 17 oṣù kínní ọdún yìí ni onídàájọ́ Mojísọ́lá Dàda ti ilé-ẹjọ́ tó ń rí sáwọn ẹ̀sùn tó yàtọ̀, Special Offences Court, èyí tó wà níkẹjà nípìnlẹ̀ Èkó dájọ́ pé kí wọ́n yẹgi fún ọkùnrin fọ̀gànàìsà ẹni ọdún 32, 32, Chigozie Onyishis, títí tẹ̀mí yóò fi bọ́ lára ẹ̀ nítorí ẹgbẹ̀rún lọ́nà 67, 57,000 naira tó jí lọ́wọ́ nọ́ọ̀sì kan. Onídàájọ́ Dàda sọ pé olùjẹ́jọ́ jẹ̀bi àwọn ẹ̀sùn mẹ́ta kan, ìyẹn ní lílẹ̀dí àpò pọ̀, dídigunjalè àti ṣíṣe ẹgbẹ́ òkùnkùn èyí tí wọ́n fi kàn án. Ó ní gbogbo akitiyan ọ̀daràn yìí láti yọ bọ́rọ́ kúrò nínú gbogbo àwọn ẹ̀sùn yìí ló já sí pàbó. Ó tẹ̀síwájú pé nítorí tóun ti fìdí ọ̀rọ̀ táwọn ọlọ́pàá tẹ̀sán Ìgàndò nípìnlẹ̀ Èkó sọ múlẹ̀ pé obìnrin tó jà lólè ọ̀hún, arábìnrin Veronica Nwazo, rí i, àwọn méjèèjì sì dá ara wọn mọ̀ lásìkò tó ń ṣiṣẹ́ ibi náà, àwọn ẹ̀rí yìí lòun yóò fi ṣèdájọ́ ọ̀daràn yìí. Ó ní agbèfọ́ba ti kọ́kọ́ ṣàlàyé pé olùpẹ̀jọ́ nàka sí ọ̀daràn gẹ́gẹ́ bí ọ̀kan nínú àwọn ọkùnrin méjì tí wọ́n fi sísọ́ọ̀sì àti irin ńlá kan já báàgì òun, tí wọ́n sì gba owó tó tó ẹgbẹ̀rún lọ́nà 67 tó wà nínú ẹ̀ ní tipátipá lágbègbè Akẹ̀sán, Ìgàndò nípìnlẹ̀ Èkó. Onyishis tó ní iṣẹ́ fọ̀gànáísà lòun yàn láàyò gbà pé ọ̀kan nínú ọmọ ẹgbẹ́ òkùnkùn Ẹyẹ lòun, bẹ́ẹ̀ ló sọ pé ìgbà àkọ́kọ́ tóun máa wá jalè ní Akẹ̀sán nìyẹn. Adájọ́ Dàda sọ pé ẹ̀sùn tí wọ́n fi kan Onyishis tako òfin ọ̀daràn ìpínlẹ̀ Èkó ti ọdún 2015. Ó fi kún un pé àwọn ẹ̀rí tó wà níwájú ilé-ẹjọ́ yìí fi hàn pé olùjẹ́jọ́ jẹ̀bi gbogbo ẹ̀sùn tí wọ́n fi kàn án. Nítorí ìdí èyí, adájọ́ pàṣẹ pé kí wọ́n lọ́ọ́ yẹgi fún ọ̀daràn náà títí tí ẹ̀mí yóò fi bọ́ lára ẹ̀. Ó ṣàdúrà pé kọ́lọ́run ṣíjú àánú wò ó. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.